Ẹni ó kọ́kọ́ la ikùn èèyàn láyé fún operation, fún surgery, wípé à ń lakùn, a fẹ́ gbé ọmọ jáde, kèfèrí làwọn àfa àjọ náà pè. Àwọn alákìídà wọ́n kàfàrà ẹ̀ pé n tí ò ṣẹlẹ̀ láyé ànábì, tá ànábì ò ṣe, ó lakùn, ó gbọ́ ọmọ jáde ńbẹ̀, CS, àbí kí lẹ́yìn tí ń pè CS, cesarean section. Wọ́n kàfàrà ìjọ náà, kódà wọ́n lọ dáná sun library ẹ̀ pé n tó ṣe yẹn, ah, bídíà ńlá ni, ṣẹ̀níà, bídíà tó ń ṣẹ̀níà. Wọ́n tún kọ tírà lórí ẹ̀ kó lakùn èèyàn. Àmọ́ ìgbà tóun mọ tóun ṣe, ó yà kọjú mọ́ tiẹ̀ lénìí ńkọ́. Bẹ́ẹ̀ la ṣe lé làwọn mùsùlùmí ń ṣe máa sá nídìí ìmọ̀ tí wọ́n máa pe nǹkan lẹ́bọ, pèlè ìpè yìí lára mù, tí wọ́n ní lọ wo ohun tó ń ṣẹlẹ̀ ń di ìmọ̀ yẹn. Àwọn kó wa lọ ṣe rìsáàṣì, wọ́n wàá fi ṣe technology equipment kan jáde, ẹ wà lọ kówó rà á. Ṣíríkù ní ṣíríkù ní wọ́n ṣe Google Map. Kí ló ń dún nínú Google Map? Mùsùlùmí ò ní mọ̀. Ṣùgbọ́n bàbá kan tóun gbé kinní kan jáde nínú àpò rẹ̀, tóun mú jáde, tó sọ pé tí kinní ń júwe pé ibi ìlọ́nà, ibi ni kẹ́ ẹ gbà, ẹ má ṣe kinní, wọ́n lẹ́lẹ́bọ ni. Ṣùgbọ́n gbà tó òyìnbó lọ wá díẹ̀, táwọn gbá rìsáàṣì, táwọn wá ṣe Google Map. Ta ni ò lo Google Map lẹ́nìí? A lè lo Google Map yìí ń ṣàràámù. Google Map ó máa wá dún nínú mọ́tò, yóò máa dún, yóò máa sọ wá pé in 100 meters turn right. Yóò yà òdìdìrín ara alákìídà rẹ̀ yóò yà o. Tó bá tún yà tán, tí ó tún sọ pé in 400 meters turn left. Òpònú ara alákìídà yóò tún yà o, kò ní bá a jù. Research wo ni wọ́n gbá débẹ̀ tán fi ṣe Google Map? Níjọ́ táwọn bàbá wa ńlẹ̀ Yorùbá tán tí ìmọ̀ tí ń jẹ́ technology, wọ́n ń lo Google Map. Wọ́n mọ tí wọ́n papọ̀ mọ́ra wọn tí ó máa júwe ọ̀nà fún wọn, tí wọ́n sì débi tí wọ́n ń lọ. Àmọ́ ẹlẹ́bọ làwọn yẹn, ẹlẹ́bọ ni wọ́n àbí? Àmọ́ Google Map ńkọ́, kì í ṣẹbọ. Ẹ wà bó sí o. Nígbà tí wọ́n ó sọ̀rọ̀ nípa ìràwọ̀ náà, ìmọ̀ ìràwọ̀, kí náà wí, kí náà kọ sínú tírà wọn? Wọ́n ní ìmọ̀ yìí lóòótọ́ kì í ṣe ìmọ̀ tó ń sọ géìb ìkọ̀kọ̀, ṣùgbọ́n ẹ máa gbọ́ o, ṣùgbọ́n ànábì ti sọ pé idán ni. Ṣé Google Map èé ṣe dán? Ṣé Google Map èé ṣe dán? Bó lòun ti mọ̀, bó ní kíní kan tá a gbé dání ti ń sọ fún wa pé in 100 meters ká yà, tá a bá ti yà ibi tá a yà sí yẹn, Alhaji Mudalawa Street ni o. Bó ló ti mọ̀ pé n ti ń jẹ́nu? Tẹ́ ẹ bá tún wá tẹ̀, yóò máa ṣó gbogbo ilé kọ̀ọ̀kan tó wà ní street yẹn, yóò máa ṣó ẹ̀ fún yín. Èèyàn ń ṣe dán. Ṣùgbọ́n bàbá kan tóun mọ ewé kan àtegbò kan tí ó lọ̀ mọ́ra wọn àtẹyọ atare mẹ́sàn-án tó máa kó o sínú àdó tí ó gbé kalẹ̀, tádò ó sì máa yí sọ́tún yí sósì láti sọ pé bí yìí ni a ṣe kí ni, ibi yìí ni ká má ṣe kí ni, ẹlẹ́bọ lélẹ́yìn. Èèbó sí ẹ̀wúrin bulletproof á lọ kówó ra. Kí ló ń dún nínú bulletproof tí ọta ò fi wọlé? Àfẹ́ mọ̀. Èèbó ló ṣe kí ni? Èèbó ló ṣe. Àwọn bàbá wa lẹ̀ Yorùbá táwọn wá mọ ewé àtegbò tí wọ́n ó papọ̀ tí wọ́n fi sín gbẹ́rẹ́ pé sí mẹ́ta sígbáyà, kó o fi kíní ẹbu dúdú yẹn kó o fi rá sí mẹ́ta sọ́gànràn bàràdì, kò síbọn tí wọ́n yìn kò ní wọlé. Ẹbọ lélẹ́yìn. Ẹbọ ní kíni? Ẹbọ ní. Ṣùgbọ́n tèbó tèbó ṣeun kìí ṣe kíni? Kìí ṣẹbọ. Ẹ wo orientation, ẹ wò rórí. N tó ń jẹ́ n tó sọ di dán mọ́ wọn lọ́wọ́ náà ni pé wọ́n wò pé èèyàn ṣe lè gba orúkọ méjì kó ṣe ìsáàbò kan kó dẹ̀ máa sọ̀rọ̀ gbèsè ayé ẹnìkan. Ìdán ni lóòótọ́, àbí náà kọ́ ó ti rújú. Ṣùgbọ́n ẹni tó gba ẹ̀jẹ̀ tó yẹ pé ẹ̀jẹ̀ lòun fà lára èèyàn, tó wá mú wọbì kan, tó wá lọ ṣe titration, tó wá bẹ̀rẹ̀ tó fi kẹ́míkà ọ̀rọ̀ kan kúnra wọn, tó wá sọ pé ẹ̀jẹ̀ yẹn, ẹ̀jẹ̀ pẹ̀lú ẹ̀jẹ̀ tá a rí yìí, liver yín ti ń tóbi o, ẹ̀ ń jẹ ṣúgà jù, ẹ má máa jàgbálù mọ́mọ́.
Àti pọ́pọ̀, ẹ máa mọ̀sán dáadáa, tó wá ń sọ gbogbo ọ̀rọ̀ gbèsè ayé ẹni yẹn fún, nítorí pé ó gba nǹkan kan lára ẹni yẹn. Kìí ṣe ẹbọ, kìí ṣe dán, ṣùgbọ́n lè yá ó sì lè gbókọ kó sì máa sọ̀rọ̀ ká sì máa bá lódodo. Idán ni, idán ni. Orúkọ nìkan ò tó, kò tó, kò tó. Níbi tí Kùránì sì sọ pé wàhálà mọ́tín, àwọn àmì kan wà, just symbols. Wábì nẹ́jìmì, ẹ fi àmì yẹn pín ìràwọ̀ hum yàtàdúnà ẹ débi tẹ́ ń lọ. Ṣé Kùránì kí ó wí bẹ́ẹ̀? Bá ń tún àyà nìkà.
وعلامات وبالنجم هم يهتدون.
Wàhálà mọ́tín wábì nẹ́jìmì hum.
Ọjọ́ wo la tó fẹ́ kú nírandanrandan ẹlẹ́sìn tá à ń bá kiri? Bàbá Tinubu, bẹ́ẹ̀ bá tiẹ̀ fẹ́ take action, ẹ̀wọ̀n tójú yín rí kẹ́ ẹ tó dìbò wọlé. Kíjọba ó stop láti máa donate owó fún ẹ̀sìn. Ẹ stop ẹ, ẹ má donate owó fẹ́sìn. Gbogbo owó tẹ̀ ń donate fún churches, fún mọ́sálásì, oríire wo ló kó bá Nàìjíríà? Owó tẹ̀ ń donate fún àwọn oníṣẹ̀ṣe, oríire wo ló kó bá Nàìjíríà? Ẹjọ́ ń kálukú ọ lọ ṣiṣẹ́. Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Ekweremadu nílùú London, àtòun àti gbogbo ọlá tó ní wọ́n dájọ́ ẹ̀wọ̀n fún ni. Wọ́n àwojú Uche. Bàbá Ọbásanjọ́ kọ lẹ́tà táwọn máa ń kọ káàkiri ayé òun, wọ́n tó kọ̀ọ̀kan lórí Ekweremadu. Wọ́n àti ẹ̀ pa àwọn rí lẹ́tà kan ní professor engineering bó ṣe bicycle ẹ̀sẹ̀ ló kọ Nàìjíríà kán tiẹ̀ mọ̀ pé Nàìjíríà náà ṣe auto bicycle. Orúkọ bú mẹ́ta ni wọ́n fún àwọn ẹlẹ́sìn mẹ́ta tó popular jù Nàìjíríà. Àwọn tí wọ́n jẹ́ mùsùlùmí, wọ́n ti sọ wọ́n di terrorist. Apá kan mùsùlùmí, wọ́n ti sọ wọ́n di terrorist lágbàáyé. Apá kan ẹlẹ́sìn Christianity, wọ́n ti sọ wọ́n di 419 olè lágbàáyé. Apá kan àwọn oníṣẹ̀ṣe, àwọn oníbílẹ̀, wọ́n ti sọ wọ́n di ritualist, àfẹnìyàn sowó lágbàáyé. Nínú orúkọ mẹ́tẹ̀ẹ̀ta, ìwọ wà lórúkọ rẹ̀. Gbogbo yín kẹ́ẹ̀tì ẹ̀ gbìyànjú bẹ́ẹ̀ ṣe lẹ́ lágbára tó yìí, ẹ bá wa ṣe aeroplane ẹyọ kan ká mọ̀ pé aeroplane àwọn aláwo ni, aeroplane àwọn mùsùlùmí Nàìjíríà ni, aeroplane àwọn Christian ní Nàìjíríà ni. Ẹ produce a single thing, ẹ sì ń dayé rú. Íńtánẹ́ẹ̀tì tá ń lò yìí, àwọn majority àwọn tí wọ́n ṣe íńtánẹ́ẹ̀tì, wọn ò gbà pọ́lọ́hún bẹ́ẹ̀.
Ẹ̀sìn tó fi rú wa lójú òun lẹ̀ mọ̀ nínú Ìsìlámù. Wọ́n da gbogbo sísítẹ́ẹ̀mù wa rú. Gbogbo ọmọ Yorùbá tẹ́lẹ̀, à ń jẹ́ Adéwùmí, Adélájà, Adébọ̀wálé, Ọmọbọ̀wálé, Bùkọ́lá, ókọ tá à ń jẹ́ nù. Wọ́n dẹ̀ dé, wọ́n ní ká máa jó kọ Muslim. Wọ́n ní kí ló kọ Muslim tí wọ́n máa jẹ́? Wọ́n ní kí wọ́n máa jẹ́ Muftau. Inú rẹ̀ wá dùn, yóò ní Muftau lánìí ẹni tẹ́lẹ̀ rò pé. Ìwọ ńkọ́? Ìwọ tó jóbìnrin, kí ló kọ rẹ? Ah, àǹtí Ajára lèmi o, Ajára, Ajára. Ìgbà tí mo wá darí Saudi Arabia dé, mo lo ọdún 9 láti mọ ìmọ̀ èdè Arab, láti lè kọ́, láti lè kà. Tí lábáwá àbájọ fèsì ara wa, ìwé ni wọn bistikilal bibas ìlà sarati mina yàtẹlẹ fi kọ́nù wà mọ́tì kò bẹ́ẹ̀ náà yìí mọ̀lẹ́ jálá fi kọ́ ìdẹ̀mílẹ̀ mọ́sà. Likuli ma yẹ salawa jìlá rẹ̀ fakuli fi tìmọ̀ di tafkiri an yatafakkaru satiyati alikalikon wali lẹ́ẹ̀lẹ́sí arajali minasa bi Yorùbá wà darasi fi kọ̀bálì Yorùbá wà nasitu min sùúrù bi Yorùbá fatabarakala asani Yorùbá. Àǹtí Ajára sọ ọmọ tí mo kọ rẹ, olóhùn ọmọ òkúta lọ ń jẹ. Wọ́n sì ní ká máa jẹ bẹ́ẹ̀. Ẹ́ ìwọ kọ́, ó ní mufutawu ló ń jẹ. Kí ni túmọ̀ mufutawu lédè lábá nígbà tí wọ́n mọ̀ ọ́? Kọ́kọ́rọ́ tàbí sílẹ̀kùn, inú rẹ̀ sì ń dùn. So àwọn Fúlàní ti wọ̀ ọ̀dọ́ wa, wọ́n change gbogbo. Wọ́n rí pé a ní nǹkan tó dáa nínú ẹ̀sìn, wọ́n gbà lọ́wọ́ wa. Wọ́n ní ká máa jó ọkọ̀ mùsùlùmù. Sọ́kọ̀ mùsùlùmù náà tẹ́ jẹ nínú náà lẹ́ ń jẹ́ wòsílà. Inú tiẹ̀ tiẹ̀ dùn àti wòsílà yóò wá fẹ́ yín àgà táwọn NEPA fi ń gun àgàsọ̀. Ìwọ ńkọ́, ará Èkó, mísírà rúlà tá a fi ń wa fún ẹ là èlò ń jẹ́. So gbogbo kínní, about 200 and something ní ó kọ tí mo condemn nínú Islam tán láwọn ń jẹ́, because wọ́n mọ̀ pé ó kọ tẹ́ ń jẹ́ yẹn, ó kọ yẹn dáa. Tá bá pè ní Adéwùmí, ó kọ tó rẹwà ni. Òun náà làwọn lábáwá ń jẹ́ ní Saudi Arabia, torí pé ìtọ́pa wá pọ̀ pẹ̀lú Saudi, nǹkan méjì náà ni. King Saudi Arabia, ọba aládé wọ́n pè. Wọ́n ò sọ pé Emir of Saudi, wọ́n ò sọ pé Sultan of Saudi. Ibo wọn náà ti wá wà ní Kùránì kéèyàn máa jẹ́ emir?
Sọ́lọ́ náà lọ sọ lùkùránì pé ẹ máa jẹ́ mia, ẹ máa jẹ́ sultan. Níbo ló ti wà lùkùránì? Irọ́ tán pa fún yín nù. Wọ́n wàá wé láwà níbi àwọn tí mọ́tò gbá láwà ní báyìí. Because kí ni ìtumọ̀ láwà ní? Question. Láwà ní èdè lábáwá ni. Kí ni ìtumọ̀ rẹ̀? Ó ní alẹ́ àmọ́ ìmù. Láwà ní tábà dákọ̀ àmọ́ ìmù wà ní láwà ní òun náà pè ní àmọ́ ìmù. Kọ̀ wá sẹ́ni tó lè wà nù wà yìí àti ilẹ̀ Haúsá wọ́n wà ní kí ló kan ọmọ tiẹ̀ tí ó ní àmọ́ ìmù ní láwà nílé ọmọ jẹ́. Àmọ́ òkò tiwa adé ni crown. Òun ni alimusawamat adatu moluku arafikiya táàfin dá àwọn ọba lè àwọn fi pè wá ní Adéwùmí, Adésínà. Àwa lè pe ọmọ tiwa ní adé, àwọn ò lè pe ọmọ tiwọn láwà ní. So bọ́n ṣe short ni. So the reason why ẹja mójútó wà lọ́rin, secretary wa ní Afẹ́nifẹ́re Renewal Group, àjọ wà ní Jẹ́bà ní 28. Ọba Jẹ́bà, emir lọ́rin ní kọ́ lọ tì mọ́lé. Yes, gómìnà wa wèrè, senate president eré ẹ ti dàrú, Bukola. Yes, so wọ́n ti ọba aládé mọ́lé wípé ó pèrè ní ọba aládé, wọ́n sì tì mọ́lé, àwọn gómìnà sì dákẹ́. Àwọn chairman, secretary wa lọ́wọ́ wá sí Jẹ́bà, about ₦150,000 náà fún ọba Jẹ́bà ní February. So ẹ ká mójútó boundary wa. Afẹ́nifẹ́re Renewal Group, iṣẹ́ tán sẹ́nu. Ẹ̀yin Àgbẹ̀kọ̀yà, mo ti pe ọ̀gá yín asọ̀rọ̀ lálẹ́ àná, sọ wọ́n láwọn alálejò. Ẹ múra sọ̀rọ̀ lọ́rin, iṣẹ́ tó kùnú. OPC dà, ọmọ tí ń kọjá mi lẹ́mìí rẹ̀, ẹ dìde sókè kiri yìí. Ṣé kí n dá nìkan fún yín? Oòduà ní mí, mo lè tọkàntọkàn là ń sọ, mo lè fara gbà bọ́n. Oòduà tọkàntọkàn là ń bí ọ.
Allahu lè jáde lára omi nísìn. Nígbà tá Allahu bá jáde lára omi, ààyè náà láàmú lọbẹ̀, láàmú fún mi yẹn ṣàlùwàlá, láàmú bú lọlé, láàmú sọ pé omi àdúrà, omi kìíní ẹ̀sìn láwọn kan tí wọ́n ń kúnlẹ̀ fún mi, tí wọ́n ń bọ ọgí bọ̀pẹ̀, ẹni kì í sọ̀nà. Ẹ̀yin afáwa náà lè fi kọ́ wa pé kullul haqqo walau kana murran, ẹni bó ti léwu kó kéré mọ́ tó, ẹ jẹ́ ká máa sòtítọ́. Mo rí etí ẹlẹ́yà náà sọ pé àwọn òtítọ́ ọ̀rọ̀ kún bẹ́ẹ̀. Mo wá rí post ẹ̀ sórí status mi lórí WhatsApp. Mi tẹ̀ tí post ẹ̀ sórí àwọn page mi kankan, mi post ẹ̀ sí Instagram mi sí kankan. Láàrin bíi 30 minutes mo repost fídíò yìí, mo bá ń gba call àtàwọn àáfàá tó wà ní list mi tí wọn ò kí ń wo status mi tẹ́lẹ̀. Ah, ṣé ẹ̀yin náà kún ẹlẹ́yà lẹ́yìn yìnyín ní kéńtì sọ yẹn? Lóòótọ́ òtítọ́ ni ọ̀sẹ̀ kẹ́yìn náà máa tún kún wọn lọ́wọ́. Ṣé ká tún mọ́ repost òtítọ́ mọ́ ni? Ó dá sí tá a bá lè sọ òtítọ́, tá a bá tẹ̀ pé tá a bá ti sọ ọ́, yóò di wàhálà. Ìsìn lẹ́ẹ̀ mọ̀ pé wáyìí, ìsìn ni wọ́n mọ̀ mọ́jọ́ wa lọ lọ́rin yìí. Ṣé ká tún wá mọ́ repost àwọn tán tó bá wa sọ òtítọ́ mọ́? Ẹ̀yin náà lẹ jẹ́ kí Ìsìláàmù yìí le, ẹ̀yin náà lẹ jẹ́ kó lè. Ẹ mọ̀ bú ẹlẹ́bọ, ẹ mọ̀ bú oníṣàngó, ẹ mọ̀ bú kinní kan, ẹ mọ̀ bú Kìrìsìtẹ́nì. Kí ni ti yín mùsùlùmí? Ọmọ rẹ tí ò ṣe mùsùlùmí ni ó pè sí kọ̀rọ̀ yàrá kó máa bú. Ọmọ rẹ tí ò ṣe mùsùlùmí ni ọmọ làyè pé ọ̀nà eléyìí tí ń lọ kì í sọ̀nà ń bẹ̀ fún wọ. Ìyàwó rẹ tí ò ṣe mùsùlùmí kò ní ìdí ẹ ṣẹ̀ṣẹ̀ gbé kínní agolo wá sí lọ sórí ìta lọ́jà níbi tí ìyá aláta wà, iye elépo wà, ṣe pé ẹ̀sìn kọ̀ọ̀kan ló wà ń bẹ̀, wọ́n wá sọ̀rọ̀ ajé tiwọn. Nọ́mbà one, ẹ̀ ń di wọ́n létí. Ọjà tẹ́kọ́ gbé lọ yẹn, ẹ̀ ń di wọ́n létí. Ẹ bá fẹ́ sọ̀rọ̀ Ọlọ́run ọba fún wọn, ẹ lọ sí mọ́sálásí sí bí àwùjá wà ń bẹ̀. Ẹ̀yin náà lẹ sọ pé ká má kúnlẹ̀ fún kankan. Àwa mùsùlùmí yìí kan yìí náà, Allahu lè jáde lára omi nísìn. Nígbà tá Allahu bá jáde lára omi, ààyè náà láàmú lọbẹ̀, láàmú fún mi yẹn ṣàlùwàlá, láàmú bú lọlé, láàmú sọ pé omi àdúrà, omi kìíní ẹ̀sìn láwọn kan tí wọ́n ń kúnlẹ̀ fún mi, tí wọ́n ń bọ ọgí bọ̀pẹ̀, ẹni kì í sọ̀nà. Tí Allahu bá jáde lára igi, ibi tẹ́ ti mọ̀ pé kò síbi tí ò sọ náà nìyẹn. Igi tẹ́yìn ní káwọn kan mọ̀ bọ̀ pé ẹ̀ṣẹ̀ ni, Allahu ó jáde lára igi, ẹ̀ ṣe bẹ́ẹ̀ mọ̀ sí Allahu Akbar, ẹ máa kábàárà ń bẹ́ ṣebí igi yẹn làwọn kan ń bọ̀. Ọlọ́run jẹ́ kó yé wa, ń pòwe fún wa pé kò síbi tó ń wò sí nìyẹn o. Allahu ó jáde lára bàrà, ẹ mọ̀ láwọn kan kúnlẹ̀ fún bàrà tó ti yé. Kò sí ọ̀nà tí ò sọ lọ́hùn tó ti yé.
Mo kí ẹ̀yin àfáà àlùbáríkà nílẹ̀ Yorùbá, nítorí pé kí ni wọ́n nínú kòkò funfun lẹ̀kọ́, inú kòkò dúdú lẹ̀kọ́ funfun ti jáde. Bí olubi tó ń pọnmọ́rẹ́ balùwẹ̀ ṣe wà nínú Islam nílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ náà lolúbi tó ń pọnmọ́rẹ́ balùwẹ̀ lọ́wẹ̀ Ló wà nínú Kìrìsìtẹ́nì nílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ náà lolúbi tó ń pọnmọ́re balùwẹ̀ lọ́wẹ̀ ló wà nínú ìṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá. Tí a bá wá ń sọ pé àwọn àfa, àwọn àfa, mo máa ń yọ kò mú òkú ẹ̀ pé kì í ṣe gbogbo àfa o, nítorí pé àwọn ẹni Ọlọ́run wà tí wọ́n dúró pé lẹ́yìn Ọlọ́run kò sí nǹkan kan. Bẹ́ẹ̀ náà ló ṣe wà nínú Kìrìsìtẹ́nì àtàwọn oníṣẹ̀ṣe. Tí a bá wá ń sọ̀rọ̀, gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ ò bá yé, ẹ̀ bá béèrè tọ́sọ́nà lọ́dọ̀ adániwáyé pé ọmọbìnrin tó ń sọ̀rọ̀ yìí, ọmọbìnrin tó ń sọ̀rọ̀ yìí, ọmọbìnrin tó ń sọ̀rọ̀ yìí, ẹ lọ ṣèwádìí. Gbogbo ẹ̀yin àáfàá tí ẹ̀ ń pè mí, tó ṣe wípé ìmọ̀ tẹ́ ẹ ní, òye yín tẹ́ ẹ ní, làákàyè tẹ́ ẹ ní, ẹ kì í fi gbọ́ ọ̀rọ̀ mi yé. Ìmí ìdẹ̀wà tó ṣe pé ó gbọ́ ọ̀rọ̀ mi yé, bò ń wò pé ṣó wá yẹ kó jẹ́ léyìí, ṣóbìnrin ló máa sọ̀rọ̀ eléyìí fáwọn. Ìwọ tí wàá gbàgbé pé ẹni tó tọ́lọ́run bá dáníwáyé bá fẹ́, òun ló ń pè dá sọ̀rọ̀. Wallahi lazim, lẹ́yìn Ọlọ́run Ọlọ́run ni, lẹ́yìn Ọlọ́run Ọlọ́run ni, lẹ́yìn Ọlọ́run Ọlọ́run ni. Allahu akbar kabira.
Ó dáa, àwọn òkùnkùn máa sọ tiwa títí títí, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, òdodo ló máa lékè irọ́. Ń táwa mọ̀ nìyẹn. Àkójọpọ̀ àwọn díẹ̀ nínú àwọn àáfàá àtàwọn sheik tó jẹ́ ti mùsùlùmí táwa gbà fún, tá a dẹ̀ mọ̀ pọ́n sòótọ́ lórí íńtánẹ́ẹ̀tì àti níbi gbogbo tó bá ti ń ṣe wáàsí, ṣọmọdé ìṣàgbà, ìṣọkùnrin ìṣobìnrin, àwọn ni à ń ṣàkójọpọ̀ wọn. Wọn ò dẹ̀ tí ì pọ̀ tó. Àwọn tó bá ti dá náà máa ń wọ inú orúkọ, náà máa ń wọnú ìwé orúkọ tiwa. Kò ń ṣàwọn oníjàgídíjàgan, àwọn elépè tó jẹ́ pé wọn ò mọ nǹkan kan. Tó bá ti gbọ́ lárúbáwá kékeré báyìí, wọ́n á fi máa tú gbogbo àwọn ọmọléèké wọn lójú báyìí àti gbogbo àwọn tó ń tẹ̀lé wọn káàkiri. Wọ́n á fi máa tú wọn, wọ́n á fi máa tù wọ́n lójú, wọ́n á máa fi parọ́ fún wọn. Ṣùgbọ́n àwọn tó mú òótọ́ wà nínú ẹ̀sìn Islam, mo yé mi yé sọ wípé Islam, àwa lè má jẹ́ Islam, a lè má ṣe mùsùlùmí, ṣùgbọ́n ẹ̀sìn àlàáfíà ní ẹ̀sìn Islam. Tẹ́ bá rí àwọn tó mojú ẹ̀ gangan, láwọn tó nífẹ̀ẹ́ aláwọn èèyàn tó súnmọ́ wa tó ń ṣe Islam náà, àdẹ̀rí bọ́ ṣe ń ṣe, àrí wípé tónítóní. In fact, àwọn ni wọ́n ní ìmọ́tótó, wọ́n fẹ́ẹ́ ní ìmọ́tótó jù. Bẹ́ẹ̀ ni. So n tí mo fẹ́ wá sọ lénìí tó kàn mí gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n jù ni wípé a play àwọn kinní láti tàbá wọn kan, a fi ṣe pọ̀tọ̀pọ̀tọ̀ tàbá náà ní pàpà, pé ẹni tó bá tàbá kó má fi ṣèbínú, ìyẹn kọ́. A fi bẹ́ẹ̀ nìkankan wí, a kàn ń fi à ń fi hàn láwọn tá a mọ̀ pé wọ́n lóòótọ́, tó ń sòdodo ọ̀rọ̀, tó ń nímọ̀, tó ń dẹ̀ fi ìmọ̀ kán fi ṣe awúrúju, kán fi ṣe fún wa. Ibi tó wá kan èmi jù, tó dùn mọ́ mi jù ní ọ̀rọ̀ civilization. Tó bá ń sọ nípa ẹ̀sìn tó civilize jù, mo mọ̀ pé Kristẹni làwọn èèyàn á mú, torí oríṣiríṣi náà là ń gbọ́ káàkiri nípa Kristẹni, civilization, àwọn náà mú civilization wá. Tá a bá dẹ̀ wò ó nípa tí ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà àti sọ àtàwọn sheik àtàwọn clerics tó jẹ́ ti Islam ńláńlá, àwọn bàbá wa Shehu Akéwùgbà Gold, Sheikh Akéwùgbà Gold náà wà ńbẹ̀. Wọ́n sọ oríṣiríṣi ọ̀rọ̀ wípé àtàfà kan náà tó sọ̀rọ̀ wípé àwọn tẹ́ ń pè ní kèfèrí, gbogbo àwọn nǹkan tẹ́ ń lò láyé òde òní tó fi mọ́ íńtánẹ́ẹ̀tì àti Facebook tá a ti ń bára wa sọ̀rọ̀ ìtẹ́ tí ń rà wọ́n wò, pé kèfèrí ló ṣe wọ́n. Kèfèrí tẹ́ ń bú tẹ́ nìkan lọ mórí wá, òun ló ṣe wọ́n. Àdẹ̀mọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí náà tán jáde tán ríta, ọ̀pọ̀lọpọ̀ wọn, kò ń ṣe gbogbo mùsùlùmí o, ẹ má ṣì mí gbọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn oníjàgídíjàgan àárín wọn tó máa ń pè ní, especially àwọn tó láwọn ò fẹ́ civilization, àwọn ò fọ́làjú. Ṣebí n tó fa Boko Haram ní Nàìjíríà nìyẹn. Ẹ mọ̀ tó mọ Boko Haram ní book haram, pé haram ni kéèyàn kàwé, haram ni kéèyàn lajú. Ah, níbi táyé lajú dé yìí, kéèyàn ní kéèyàn lajú alam tó bá jẹ́ haram ní gbogbo àwọn tó dẹ̀ ń jàjà kínní kiri, ìbọn, bọ́ǹbù, gbogbo ẹ̀ tó ń lò, ọ̀làjú ló mú dé o. Bẹ́ẹ̀ ni láwọn Boko Haram yìí, gbogbo bọ́ǹbù, gbogbo nǹkan kan tó ń lò ń Sambisa, gbogbo ìbọn tó ń gbà lọ́wọ́ àwọn kinní tó ń jí tó fi ń pààyàn, ọ̀làjú ni o. Wọn ṣe lọ kó idà, ṣe bí dà ní Muhammadu fìjà, ṣe bó wà lára logo Islam.
Wọ́n ṣe lọ kó idà jáde pé àwọn fẹ́ máa fi gbèjà Allah? Wọ́n ṣe ń lo bọ́ǹbù, wọ́n ṣe ń lo bọ́n, wọ́n ṣe ń lo nǹkan ogun ayé ìsìn, wọ́n ṣe máa lo idà àtọ̀bẹ tó fi ń jagun láyé ìgbà yẹn? Bẹ́ẹ̀ làwọn amukumẹ́kọ, bẹ́ẹ̀ làwọn amukumẹ́kọ kan máa máa tẹ̀lé wọn pé ẹ kinní kan kò ọ̀làjú ò gbọ́dọ̀ ṣẹlẹ̀, kò sọ́làjú. Torí ẹ̀ náà lẹ ṣe ń fi lárúbáwá tẹ fi ń dà wọ́n ṣíbóṣíbó, tẹ máa máa parọ́ nígbà jẹ́ pé àwọn náà ò ní gbé Kùránì kan kà fúnra wọn. Nígbà tó ní gbé kán kà fúnra wọn, wọ́n máa parọ́, wọ́n máa sọ sítórì tí ò ṣẹlẹ̀. Òun lẹ́ ń gbọ́ yẹn o. Nígbà tó kọ́kọ́ fẹ́ ṣe Google Map, wọ́n á ní kinní kan Ifá, Ògùn ní. Ká ní ilẹ̀ Yorùbá náà ti ṣe Google Map yẹn sìn, wọ́n á ní àwọn ìyá mi kan ló ń sọ̀rọ̀ ńbẹ̀. Ká ní ilẹ̀ Yorùbá náà ti ṣe, ẹ̀dẹ̀ ń lo Google Map, ó là ń wóra wa yìí o, à ń bára wa sọ̀rọ̀. Gbogbo ilẹ̀ ń lo fóònù o, tẹ́ ẹ̀ fọ́làjú ṣé bẹ́ẹ̀ lẹ́ ń wá mọ̀ ni. Èmi mọ̀ pé mùsùlùmí máa ń wá ìmọ̀ kún ìmọ̀ ni. Ẹni tó bá dẹ̀ ti ń wá ìmọ̀, kò sí tó kò gbọ́dọ̀ má sọ́làjú lọ́rọ̀ ẹ̀, torí ó máa wá ìmọ̀ kún ìmọ̀ ni. Bó tiẹ̀ jẹ́ wípé ọ̀làjú náà burú, béèyàn ò bá lajú níwọ̀nba, á ṣe ojú là, torí ẹbálàjú náà ló ń dé bá àwa kìrìsìtẹ́nì tán náà ń ṣe kinní káàkiri. Ọ̀làjú náà ló mú kọkùnrin kó máa fẹ́ ọkùnrin. Bó tilẹ̀ jẹ́ pé kì í ṣe àárín kìrìsìtẹ́nì nìkan, ẹ má ṣì mí gbọ́, ó tiẹ̀ ti ṣẹlẹ̀ nínú Bíbélì náà rí ní Sodom and Gomorrah. In fact, Sodom and Gomorrah ò ṣe tó báyìí tọ́lọ́run fi pa wọ́n run. Tí Nàìjíríà ń ṣe ń tán ṣe káàkiri àgbáyé, tí Nàìjíríà ti ẹ̀ ṣiṣẹ́ ń tán ṣe l'Amẹ́ríkà, tó ń ṣe gbogbo àwọn tó mẹ́sìn wá fún wa náà rèé o. Tán láwọn mẹ́sìn fún wa, tán mẹ́sìn wá fún wa náà rèé o. Ọkùnrin ń bọ́kùnrin sùn, obìnrin ń bóbìnrin sùn. Bẹ́ẹ̀ délé Haúsá ń bẹ̀ yẹn náà báyìí, wọ́n á fọmọ kékeré. Ìfá ilẹ̀ Haúsá, nígbà tí wọ́n wà nílẹ̀ Haúsá ni mo ti mọ̀ wípé tó bá ń ṣe tí ọkọ àti ọkùnrin àtobìnrin tó bá fẹ́ fẹ́ra wọn, tó bá ti ń ṣe wọléwọ̀de, ìdí náà ti máa ń bára wọn sùn. Wọ́n á wá ní bìlíìfù wípé àwọn ò tí ì jábàálẹ̀ ẹ̀, pé àwọn sì máa bá ń lé, torí ọmọ tó bá máa fẹ́yàn lé Haúsá, òun gbọ́dọ̀ bá ń lé. So àwọn tó ń ṣèṣekúṣe kiri kan tó lọ́kọ láwọn ọmọ yẹn, wọn kì í bá wọn sùn látojú ara, ìdí náà ti ń bá wọn sùn. Ilẹ̀ Haúsá ń ṣẹlẹ̀, tó o bá mọ̀ ní kó lọ béèrè. Ibẹ̀ náà láti ń rí tán fi ọmọ kékeré. Kí ni ìyàtọ̀ ọmọ kékeré? In fact, ká ní wọn tètè, ká ní ìṣe pé bóyá ojú ká wọn mọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá bàbá yẹn ni ò bá máa fẹ́ bébì lọ́mọ tuntun jòjòló tán ṣe bí, tán máa ti fẹ́ wọn lẹ̀ wípé tán bá ti tọ́dún 7, ọdún 8 kan bá kán ya bá wọn mú o, tán bá ti dàgbà díẹ̀ kán ya bá wọn mú. Aṣáà rẹ̀ tó ń fẹ́ ọmọ 12 years, ọmọ 10 years tó ń fẹ́ sílé, tó dẹ̀ ń bá sùn, tó dẹ̀ ń lóyún lẹ́lẹ́fún years, 12 years. Ẹ̀yin mùsùlùmí, ẹ níṣẹ́ ṣe. Kìrìsìtẹ́nì, ẹ ní iṣẹ́ ṣe. Ẹ̀yin ẹlẹ́sìn ìbílẹ̀ tiyín náà wà lára yín, ẹ níṣẹ́ ṣe o. Wọ́n ti da lúrú pọ̀ mọ́ ṣàpàtà. Tó bá ti ṣoògùn jó kankan mọ́ nǹkan kan báyìí, babaláwo náà máa porúkọ yín. Níta náà ń pè yín nìyẹn. Tí bá ṣe ìgbà tí mo ṣẹ̀bẹ̀ sí ṣe àwọn fídíò yìí nsìn làwọn ṣe ń sọ fún mi pé irọ́ o, babaláwo ò ń ṣoògùn o. Bẹ́ẹ̀ wọ́n ti bà babaláwo lórúkọ jẹ́. Wọ́n á gbèjì yẹn ká á lẹ́gbẹ̀jì. Tán bá ti ríwèé oògùn gbé báyìí, tán ti ríwèé oògùn jí, oríṣiríṣi wọn náà là ń rí lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ jẹ́ ń kọ́ yín bó ṣe ń ṣe nǹkan kan, ẹ jẹ́ ń kọ́ yín kan náà tiẹ̀ dé, ó lóun fẹ́ kọ́ wọn lóògùn tí olè òfin níjà. Ńgbà tó lè tó fẹ́ wá jà ẹ̀ gan, tó bá wò ó bó ṣe ń ṣe oògùn tó máa mú òun rádaràdà. Ẹ̀ ń kọ́ àwọn èèyàn lóògùn bólè ò ṣe níjà wọn, pé àbólè bá ń ja gbogbo ṣọ́ọ̀bù kò ní dé ṣọ́ọ̀bù wọn, kò ní délé wọn. Olè tó fẹ́ wá jà yín, tó bá ń wo bẹ́ẹ̀ ṣe ń ṣe oògùn yẹn, ṣé kò ní bàjẹ́, kò ní já yín, kò ní lọ wá ń tó náà máa fi bàjẹ́? Ẹ̀ ń tanra yín. Àti kìrìsìtẹ́nì àti mùsùlùmí àti bàbá wa sheik ti sọ tán. Abájọ mo ṣe mọ̀dí tán ṣe hate bàbá yìí ni. Ó ti ní kí gọ́ọ̀mẹ̀ntì má fún ẹlẹ́sìn kankan lówó mọ́, ká máa wo ibi tó máa tán máa bàjá, ká máa wò. Owó tán rí díẹ̀ náà ni ló jẹ́ kẹ́nu wọn máa dùn. Tẹ́ ẹ bá rá àwọn bàbá bàbá tó gba Ọlọ́run gidi gbọ́, àwọn babaláwo tó jẹ́ pé wọ́n mọ tó ń ṣe, tó ń ṣeṣẹ́ gidi, tó ń ṣòótọ́, Àtàwọn àfáà ńláńlá gidigidi, ẹ lè rí wọn kọ́ máa ṣe yánmọ̀yánmọ̀ yànmùyànmù báyìí bí yànmùyánmú káàkiri. Ńlá dẹ̀ ń bẹ́yìn tẹ̀sẹ̀ ń bọ̀ tá à ń bá yín sọ ìmí àkàn wá ló ń ṣe pé wo orí ọmọ ẹ àtúbọ̀tán ẹ máa wo, ẹ máa wá ibi tó ti ṣẹlẹ̀ tì tó lóun mọ̀ pé iṣẹ́ ni olóò ti tọ́ nǹkan láàbò fi nǹkan sáwọn. Ẹni tó bá gbìyànjú àti gbà yín bẹ̀ gan lẹ́yìn tẹ mo ti sọ, ẹni tó bá mú nǹkan lẹ̀ ní tó máa forí ẹ̀ kó akọjá bẹ́ẹ̀. À ṣé àrò pé kékeré ni à ń bá yín sọ̀rọ̀ gidi pé kẹ jẹ́ ká kí Nàìjíríà náà tiẹ̀ dá, kí Nàìjíríà dá. Ìgbà tẹ́ ẹ̀ kúrò lójú kan, tẹ́ ẹ̀ jáde ẹ̀ ríta, kí Nàìjíríà dá, kílù yìí dá ránmúránmú pálapàla ìṣù àpàlà òun lẹ́ ń bá kiri. Ẹ Bíbélì sọ, ẹ Mùsùlùmù sọ, Kírísítẹ́nì á máa ṣẹ̀tanú Muslim, Muslim á máa ṣẹ̀tanú ẹlẹ́sìn àbáláyé. Ẹ kí ló kàn ẹ́ pẹ̀lú Bíbélì tó ń gbé káàkiri? Ṣé Kírísítẹ́nì ni ẹ ni? Ẹ lẹ́yìn àfa Adépọ̀jù àbí kí ló ń pè, àbí Jamiu àbí gbogbo wọn, ẹ tẹ́ pera yín wù stars, tẹ́ kọjú mọ́ oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nínú Islam tó yẹ kẹ́ ẹ kọjú sí, ẹ kọjú sí yẹn. Ẹ ràn tó ràn tó mú yín. Ta ló bí Jésù? Ta lọ́lọ́run nígbà tí Jésù wà nù ikùn Màríà? Ìyẹn lẹ̀ ń béèrè kiri. Kí ló kàn yín bẹ̀? Ẹ bá wà lá ní Jésù wa. Ẹhẹ́, ẹ fílẹ̀ ní tó bá wù á la fi dá lára. N tó tiẹ̀ máa ń kà mí ní kinní ju tó máa ń dùn mí jù ní pé táwọn mùsùlùmí, táwọn àfáà yẹn náà onísọkúsọ, àwọn àfáà onísọkúsọ ni mò ń sọ, kò ń ṣe àwọn àfáà gidi o. Tó bá máa jáde báyìí, wọ́n á ní ẹ pé ẹ mùsùlùmí, Islam nìkan lẹ̀sìn Ọlọ́run, pé ṣùgbọ́n Ọlọ́run fún ara ẹ̀ sọ pé òun fẹ́ fi ṣe tóun bá fẹ́ ṣe é kó má sí ẹ̀sìn míì lẹ́yìn Islam nìkan, ṣé òun ò lè ṣe ni? Pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ filẹ̀ bẹ́ẹ̀ ni. Ẹ̀ẹ́dẹ̀ gbàtọ́ Ọlọ́run dẹ̀ ti filẹ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀, ẹ jẹ́ kó gun omi. Ọlọ́run ló ṣe é, ó lóun fẹ́ bẹ́ẹ̀. Kí wá ń tiyín tẹ́lẹ̀ fẹ́ pẹ̀sì kan run? Abẹ́yìn náà kọ́lẹ̀ ká fún wa ní pé wà ní Quran pé Ọlọ́run lòun fẹ́ bẹ́ẹ̀, ká òun ló ń dá àwọn ẹ̀sìn míì náà kan wà bẹ́ẹ̀. Tọ́lọ́run bá dá ẹ̀sìn kan ṣoṣo ni, tó ló ẹ̀sìn kan ṣoṣo ní ẹ̀sìn òun, ẹ bá máa kóyàn káwọn èèyàn lẹ́rú gan o. Ẹ bá kó àwọn èèyàn lẹ́rú. Ohun gbogbo ẹlẹ́tí gbọ́ ẹ̀, wọ́n tiẹ̀ ni wọ́n ń jẹ́ emir ní Saudi. Àmọ́ bí tẹ́ ti rí emir ń sìn, wọ́n ti emir Ìlọrin wo Ìlọrin. Yorùbá ti sùn, Yorùbá ti sùn. Wọ́n ń jẹ́ emir ní Saudi o. Saudi tẹ̀sìn Islam ti wá. King of Saudi, king náà pé king, ẹ lọ wò ó, kò ń ṣe emir, kò ń ṣe emir of Saudi o, king of Saudi, monarch ni, monarch, kò ń ṣe emirate, monarch. Bí ọba tó ń jẹ nídìílé bó ṣe ń jẹ ní UK yẹn náà, kò dẹ̀ síbi tó ti ń jọba tí ò sí àṣà ń bẹ̀, tí ò sí ìṣẹ̀ṣe ń bẹ̀. Ẹ bá rí ti UK nsìn, ẹ bá rí ti UK, káwọn Saudi náà fi hàn wá lọ́jọ́ tó bá fẹ́ jẹ ọba míì, kán fi hàn wá bọ́yẹn ń jẹ. Gbogbo ilẹ̀ máa rí tẹ́ ń gbẹ́sìn lórí, tẹ́ ń gbé gbogbo ẹ wá gbàgbé pé ọmọ ìyá ni wá, ẹ gbàgbé pé kọ́lọ̀ kan náà ni wá. Ọjọ́ mò ń lọ sìn tí mo pàdé bọ̀bọ́ kan, Muslim ni, láti Benin. Mi ò torí ìyẹn, torí mo pa àjọ sí Nàìjíríà, a ríra wa báyìí, inú wa dùn. Ó gbọ́ Yorùbá, a bẹ̀rẹ̀ sí ní sọ Yorùbá síra wa. Yorùbá yẹn náà lẹ́ ń tàfàlà ń sìn, lẹ́ fẹ́ máa bàjẹ́. Ṣáwa ò lè sọ òyìnbó ni? Ìwọ̀nba tá a gbọ́, tá a bá fẹ́ fi ṣe program, a máa fi ṣe. Gbọ́ Yorùbá la máa sọ. Ẹ fẹ́ ẹ̀kọ́ kẹ́ ẹ lè gbọ́, etí inú yín yẹn kó lè gbọ́. Màá dẹ̀ tún máa tẹnu wọn, ẹ̀yin elépè, ẹ má jáwọ́ o, ẹ̀ ń sùn lẹ̀. Ẹrù èpè tẹ́ ẹ dì fúnra yín lẹ máa forí ara yín kó lọ́nà méje. Àti yóò bá sọ́lọ̀ mọ́ lókù. So kò jù bẹ́ẹ̀ lọ, àwa máa máa sọ tiwa. Àwọn àáfàá táwa ń rí wípé wọ́n dá, àwọn là ń ṣàkójọpọ̀ wọn, ìbàdàn ṣe máa máa ṣe nì. Àwa ò ní bá yín gbé Kùránì yín ká máa bú yín wípé kinní kan ṣe kinní kan, ká máa ṣàtakò, ká máa wá takò kiri. We won't do it. Ó tẹ́ yín lọ́rùn lẹ tẹ̀lé Allah, Lẹ́tẹ̀lẹ́gbà fún Allah látara Muhammadu sallallahu alaihi wasallam. Ó tẹ́ àwa Kìrìsìtẹ́nì náà lọ́rùn la gbà fún Jésù, la gbà fọ́lọ́run látara Jésù.
Ní stroke. Màmá yẹn dẹ̀ pè mí pé nígbà máa bá màmá ọmọ yẹn sọ̀rọ̀, màmá yẹn wá sọ pé mo náà ti mi ní stroke ni. Ah, ó ní ẹ ti mo náà ti náwó gan. Ó ní kí n lọ wá omi irú nìkan. Gbogbo ẹ̀ tó bá gbọ́ mi lórí program pátápátá, tó bá lẹ́ni tó ní stroke, ó ní lọ wá omi irú nìkan, Kẹ́ẹ̀gì kan.
Oyin kí ni?
Ó gbọ́ stroke ju anything lọ. Ó ní lọ wá Omi irú nìkan àti míìkì alágolo.
Omi irú nìkan àbí?
Ó ní kíní káàtì mi máa mú láàárọ̀, kó máa mú lọ́sàn-án, kó máa mú lálẹ́. Stroke yẹn kúrò lára àǹtí mi.
Allah.
Omi irú 5 litre. Alọ́ra ní Abẹ́òkúta lódò Ògùn níbi tó ti ń irú.
Ọmọ wa tú mílíkì ọlọ́pàá sí àbí?
A máa tún míìkì ọlọ́pẹ agolo 2 sínú ẹ̀.
Agolo mélòó? Méjì?
Méjì. Àǹtí mi ẹ̀ dẹ̀ mú stroke yẹn dẹ̀ lọ bá mú.
Allahu Akbar.
Ẹni tó bá ní kò sóògùn, ẹlẹ́ẹ̀mẹ́ta lójúmọ́.
Naam, naam.
Mo ti máa ń sọ lórí ètò yìí wípé ẹni tó gbọ́n ló máa kọ́ ẹni tí ò gbọ́n. Ṣe rí nǹkan báyẹn? Èèyàn kan ló pè wọlé yẹn sórí prógráàmù kan tí ustaz èyí tó tiẹ̀ máa ń bú Kìrìsìtẹ́nì jùjùjùjù, tó dẹ̀ máa ń sọ pé ìṣẹ̀ṣe ò gbádùn, tó máa ń sọ oríṣiríṣi nípa ìṣẹ̀ṣe. Ọ̀rọ̀ ṣẹ̀ṣe náà sọ yẹn o, tóun náà fẹ́ máa kọ́lẹ̀ yẹn o. Tán ní kán lọ wá omi irú wo, tó bá ń tàn ẹ́, má tanra ẹ̀. Bíbélì tèmi sọ fún mi, ó ní àwọn èèyàn mi ń ṣègbé nítorí pé wọn ò ní ìmọ̀, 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 ìmọ̀. Kì í ṣe nítorí pé wọn ò ka Bíbélì, kì í ṣe nítorí pé bóyá wọn ò lẹ́mìí mímọ́, kì í ṣe nítorí pé wọn ò lè gbàdúrà. Ó ní ṣùgbọ́n nítorí pé wọn ò ní ìmọ̀. Àìmọye àwọn tó ní stroke tó wà ní ṣọ́ọ̀ṣì tó ń retí ìyanu, ìyanu, ìyanu. Ọlọ́run á kàn máa wò wọ́n báyìí pé ah! Àìmọye àwọn tó ń ṣàìsàn míì náà tó ń retí ìyanu, tó ṣàgbàdo láì mọ̀ pé ìyanu wọn Ọlọ́run ti fi sí wọn lẹ́gbẹ̀ẹ́. Ó dàbí babaláwo kan tó sọ lórí prógráàmù ńgbà kan, tán ní téèyàn bá wúlẹ̀ tó gbinṣu, tó padà lọ síbẹ̀ láàárín oṣù mélòó kan, tíṣu yẹn ti di nílá, wọ́n ní tó jù yanu lọ kò tó tún jù yanu lọ sí yẹn kò sí mọ́. Ó kọpẹ́ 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 lọ́dún yìí, ó tún tún kọ lọ́dún tó ń bọ̀. Ṣé ìwọ ló ṣe ọ̀pẹ síbẹ̀ ni? Ominú àgbọn ó ní tó jù yanu lọ ò sí mọ́. Ọlọ́run ti ṣẹ̀dá gbogbo kinní fún wa, àdúrà ti gba omi irú àti milk níbi táwọn ṣe mọye àwọn tí àrùn stroke yẹn ti pa lórí wípé wọ́n ń gbàdúrà, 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 wọ́n ń fa àyà, wọ́n ń fa ìhàntú, wọ́n mumi ìhàntú, wọ́n ṣe oríṣiríṣi, wọ́n sín gbẹ́rẹ́, sín gbẹ́rẹ́, sín gbẹ́rẹ́ fẹ́ lòmíì. Láwọn àfáà kan, àwọn àfáà kan ń sín gbẹ́rẹ́ o. Ó nìyẹn o, simple thing tí ìṣẹ̀dá ti ṣe síbẹ̀ láríjà ìṣẹ̀ṣe ní tilẹ̀ wa náà la fi a máa gbọ́n sẹ̀, a máa gbọ́n. Wo jẹ́ fi wọ́n ní kó ṣí ọpọlọ ẹ, tó bá wù ẹ́ kó jẹ́ kó máa dà ẹ́ ṣíbo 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 ṣíbo, kó máa purọ́ fún ẹ lóòótọ́. Bá jẹ́ pé irọ́ nìwọ náà fẹ́ rà, owó irọ́ ló kó dání. A máa gbọ́n sẹ̀, báwa ṣe máa máa mú gbogbo ẹ̀ wá leléyìí. Àwa ò ní dórí ìkànnì yìí ká máa ṣépè fún yàn, àbí ká máa fẹnu tẹ́ńbẹ́lú ẹnìkankan, àbí ká gbé Kúránì jáde ká máa wá ìdìbàjẹ́ tí ò sí ń bẹ̀. Gbogbo nǹkan ló pé, bọ́lá ń ṣe fẹ́ kó rí nìyẹn. Gbogbo nǹkan ló ti lọ́lọ́run ti ṣe ló ti pé síbẹ̀. Ẹ̀sìn kankan ò dẹ̀ lè pé. Ẹni tá à ń ṣẹ̀sìn fún nìkan ló pé. Táwọn mùsùlùmí ń pè ní Allah, táwọn oníṣẹ̀ṣe ń pè ní Olódùmarè, táwa ń pè ní Ọlọ́run ọba. Kò sí nǹkan kan tó tún pé, kò sẹ́sìn tó pé. Torí ìdí ẹ̀ náà ni Ọlọ́run ṣe gbé ẹ̀sìn kalẹ̀ fún wa ká lè pé, ká lè bá ẹni tó pé, ká lè bá dọ́gba. Jẹ́ kó máa dà ẹ́ síbòsíbò, kó wá máa ka lọ́ọ̀ lọ́ọ̀, kó máa ka lọ́ọ̀ Nínú gbogbo òfin tọ́lọ́run fún ẹ pé kó fi hùwà tó dáa, mélòó nú ẹ̀ ló ti múlò? Ojoojúmọ́ kọ́ ló ń tọrọ àánú, ojoojúmọ́ kọ́ ló ń tọrọ ìdáríjì, ojoojúmọ́ kọ́ ló ń fọwọ́ ra Ọlọ́run tó ń ṣe astagafurula astagafurula. Ká ló pé ni kò yẹ kó tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ mọ́. Ó dáa, àwọ̀rọ̀ lásán fọmọlúwàbí wọ́n dínú àdòdìdí àti ẹ̀dúpẹ́ àwọn èèyàn tí ń jáde dáadáa. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, gbogbo ẹ̀yin tí mo lo fídíò yín. Mi ò mean láti tẹ ojú yín mọ́lẹ̀ o. I recognize you and I give you the credit back. Bàbá wa Sheikh, mo gbádùn bàbá yẹn. Akéwùgbà gold, gold ẹ̀yìn ẹ̀yẹn ó máa ń glitter ni. Àtàwọn àfáà tí mo kàn mú yẹn tí mi ò morúkọ wọn, mo kàn ṣe alábàápàdé wọn náà ni. Research làwa máa ṣe tá a máa fi get it right. A ní báyìí jà pé a dúpẹ́ páwọn èèyàn náà ti ń sọjí. Wọ́n sùn tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n wọ́n ti ń jí. Ẹlẹ́hà Ẹlẹ́hà TV, tẹ bá rí fídíò yìí, is not to tread on your copyright. I recognize you. I give all of you credit. Ta ni Ọlọ́run á dáa fún ẹ o, àti gbogbo ojú tó ń wò mí náà, a ní fojú sunkún, a ò ní fara gbàlúwẹ̀. Gbogbo èròǹgbà wa sí dáadáa ló máa dáa. Èyí tí ò dá ń bẹ̀, Ọlọ́run á gbà kúrò lọ́kàn wa. Gbogbo ẹ̀yin olùṣebi náà, ọjọ́ ń bọ̀ lolúwa wí. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń ṣe dáadáa, ẹ continue, ẹ máa kéré ẹ, oníkálukú ló máa kéré iṣẹ́ ọwọ́ ẹ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín fídíò yìí sí gbòòrò ayé, ẹ bá mi like ẹ, ẹ bá mi share ẹ. Gbogbo a fi lẹ́kọ̀ọ́, ká fi nímọ̀, ká tún fi gbọ́n sí i títí táwọn tún fi fire pàdé. Ire lójú owó rí, ire kàbìtì, ó dàbọ̀.